For me, that's tough to pinpoint because I miss everything about her. Because for me, she was everything. She was everything. So to isolate one thing or and so this is what I missed most about her, it's quite hard for me to put together. I just miss her being, really. I miss her. I miss her every day. There are days I wish, okay, I want to, oh, I wish mommy was around, or what would be her perspective to this? That's it. I miss her. I miss her. So it's really hard for me to narrow it down to one thing, really, or itemize it.
Of course, just like any mom, you miss your mom. A mother-child relationship, when taking that away from me at a young age, really was not something that I could deal with. I was able to deal with properly. So I miss a lot of things. And you can't really quantify it because at the end of the day, you need to set us on the right path early enough, such that even after she left this world, we were able to still, or I was still able to continue to remember some of the things that she taught us, try to live the life that she would be proud of.
Memory of Aunty Abebi tí mo lè má gbàgbé láéláé, òun náà ni pé there is no sad movement. Ẹ̀rí gbà kankan tí ojú wọn korò rí, ẹ̀rín ni wọ́n máa rín pẹ̀lú àwàdà. Anybody bá sọ̀rọ̀ báyìí, wọ́n á rí àwàdà ní. Bóyá àbúrò mi ó bímọ nígbà kan, ẹni tó tẹ̀lé mi orúkọ ń jẹ́ Táyé, ó sọ first born ẹ̀, ó sọ ní Hope. Ìgbà tó tún bí kejì, ó tún sọ ní Faith. Ìgbà tí àǹtí Abebi gbọ́ báyìí ni pé love ló tún kù o, Hope ti wá o, Faith ti wá o, love ló tún kù o, ká máa retí love báyìí ni o.
Ìgbà marriage wa báyìí, àwọn tí ẹni mo pè ní ìyá ọkọ ni, because wọ́n ṣe ń gba wájú lọ náà ń gbé ẹ̀yìn lọ, tán ń ṣe gbogbo rẹ̀, tán dẹ̀ ṣe gbogbo nǹkan tó dẹ̀ wà in order. She's a mother o, she's a mother, but wọ́n ti kú early jù.
The most treasured moment with her was, I remember when we were young, anytime our kids are doing their birthday, she must insist that all of us are there. No matter we are not from the same states. My father is from Benue, but because we grew with them, so anytime our children are doing birthday, she will come to the house and insist that our mom must take every one of us to her house to come and snap with the person that is celebrating his or her own birthday. And so she's a mother. She loves kids around her.
Kì í ṣe ẹni tó máa, kì í ṣe alágàbàgebè tó máa ń parọ́ tàbí tó máa ya ọmọ tàbí ẹbí ọkọ sọ́tọ̀ rárá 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 rárá. Gbogbo wa, we are all equal níwájú Abebi Aderogun.
It was her advice that particular period that helped my mom. She told my mom that whenever my brother is going to school, she should prepare milk and biscuits and put it under the desk. And after the assembly, because of that advice, my brother will go to the classroom because of the milk and the biscuits.
Nǹkan méjì ni mo mọ̀ pẹ̀lú wọn nínú kán play ayò ọlọ́pọ́n, ọ̀dọ̀ wọn ni mo ti kọ́. Tí yóò bá wá sí ìwé orin ìjọba, ìwé orin Baptist ó ní wọ́n á fà ni wọ́n á mú. Tó bá jẹ́ pé bí ọ̀sán ni tá a ṣe afternoon family prayer, orin Orin wọn gan máa ń pọ̀ tí ẹ mọ̀ àwa tá a jẹ́ ọmọ kéékèèké ńgbà wọn mọ̀ àwa join choir ń bí náà ṣé bá wa ṣọlúdé ni.
And to the glory of God, with the kind of sound education imparted in me, today I'm so happy to be one of the qualified engineers who have really made a lot of ways in the field of construction.
Àǹtí Abebi Aderogun Ariyibi ní Adesokan, wọ́n jẹ́ èèyàn gidi gan-an tó jẹ́ pé èèyàn lè máa fara wé wọn, ìwà àwòkọ́ṣe wọn ní gbogbo ìgbà.
It's a very long story, but I will just shorten it. The time I got to the family of the Adesokans, I just finished my primary school. Then the firstborn, that's the four, I mean, their firstborn, that's the uncle Dida Adesokan, took interest in me, and he took me to Lagos to be living with him. When I got to Lagos, I was so much interested in furthering my education. But when I got to Lagos, another thing happened. So I continued calling my aunt, that's Aunt Abebi, that I wanted to go to school. But these people are not sending me to school. And then she didn't want to front in taking me back to Ibadan. So she used a logic that she called my very biological dad to come to Lagos to come and pick me. On getting back to Ibadan after 5 years in Lagos. But when I go back to Ibadan, she enrolled me. I mean my aunt, Aderogun Abebi, she enrolled me into primary school again, from where I got my admission into the secondary school. And then, and that's the foundation of whatever you want to become in life. So your primary school and secondary school. So I can say that she played a very vital role in my life.
One of the way she impacted me is to make sure I get a quality education, which she did.
And you know my mother, she talk in Egba language pé ó lórúkọ tọ́jọ́ máa ń pera wọn pé "Ah, Màmá Rọ́lákẹ́ ṣó dẹ̀ fẹ́ máa wò mí níran ni, ṣé ọmọ mi dẹ̀ ń sá léèwé pé ṣé wọn wá ní òkè. If that be the case, ọgbọ́n kan wà tí máa kọ́ ẹ. Ẹ má nà ó, ẹ má bàjá. Tó bá ti ń lọ léèwé láàárọ̀, ẹ máa fi milk odidi kọ̀ọ̀kan sínú water bottle. Ẹ má gbélé lọ́wọ́, ẹ gbé sínú water bottle, ẹ gbé sínú locker ẹ̀ ní school. So tó bá ti fẹ́ sá léèwé, á rántí pé òun ní nǹkan sínú kinní. And lóòótọ́ ẹ̀gbọ́n, at that time tí bá ti rántí pé water milk mi máa wà nínú àti Nasco biscuits, I will have to go back. Mi ò ní sá lọ. Bí mo ṣe dẹ̀ tó kàwé lónìí nìyẹn.
I learned from her to be honest, boldness, hardworking, courage, faithfulness, and above all, knowing God. And these are some of the examples the younger generation should learn from.
Abebi o, bí n bá wá rẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ lókè Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò òrosùn. Agboolé Ọjọ́bọ̀ nílé bàbá rẹ̀ ọmọ Adékúnlé Ọjọ́bọ̀. Ọmọ bàmí Samuel tó rẹ̀ lé ogbó lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ Comfort Adésọ̀kẹ́ tó rẹ̀ lé ogbó o, Adániwáyé o. Lọ́jọ́ dẹlẹ̀ fún ìyá àti bàbá tó jọ bí yín lọ́mọ 30 ọdún kí wọ́n rẹ̀ lé bàbá rẹ̀ ọmọ Ọjọ́bọ̀ Adékúnlé. Ọmọ olówó òdúró o, ọmọ ajífẹ́ bẹ́sìrì ọmọ èkì ọ̀jà ìta àrógún ọmọ ìta àrẹ́fọ̀n ọmọ ẹgbẹ̀jì òwú abímọlówù wọn gbé akọ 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 ní bábo àtakọ àti abo èwo nídàgbà títò ní tìlówó ọmọ lábẹ́ èrìnjọ ọmọ lágún adé ọmọ kẹ̀gún àrè ọmọ ẹkùn.